Tó ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa, ẹ̀yin èèyàn mi o. Mo kí yín o wípé níbikíbi tẹ́ ti láǹfààní láti máa gbọ́ mi, etí tẹ́ fi ń gbọ́ wa kò ní dí o. Bákan náà, ojú tẹ́ fi ń rí wa kò ní fọ́. Àwa la máa wá o, ẹ̀yin náà la ó máa bá. Ẹ wo ẹ̀yin èèyàn mi, ẹ̀gbin gbọ̀n, ẹgbẹ́ ń bígbó sí láti ìyẹn Olú Ìwó náà kò máa sára tó Olúwo yóò máa dá ní ò lè dákẹ́. Ẹ wo èèyàn mi, lọ́wọ́lọ́wọ́ báyìí lórí ọ̀rọ̀ Yorùbá Nation ni o. Olú Ìwó, Ọọ̀ni Ifẹ̀, Ràúfù Arẹ́gbẹ́ṣọlá, Adélékè, ọ̀rọ̀ ńlá, ẹ wá gbọ́. Ẹ wá gbọ́n tó ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí lórí ọ̀rọ̀ Yorùbá Nation. Ṣé ẹ rí, èmi ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé àwọn ọba kọ̀ọ̀kan kọ̀ǹda ni wọ́n nínú ìrẹsì, a need láti yọ wọ́n. Èmi ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé àwọn ọba kọ̀ọ̀kan wọn ò wà useful ju wípé kí wọ́n ṣe kí ni, kí wọ́n máa tàbùkù bá ilẹ̀ Yorùbá lọ. Torí bí ìbá ṣe gbẹ̀ ẹgbẹ́ ń bígò láti bo síbo, ìyẹn Olú Ìwó, Olú Ìwó ọba Rashidi, láti bo síbo. Èmi wàhálà burúkú leléyìí o, nítorí pé Olúwo ti wá kọjá yìí ẹ̀ báyìí. Ẹ gbọ́ èsì tí Olú, ẹ gbọ́ ọ̀rọ̀ burúkú, ọ̀rọ̀ kùbákùgbò tí Olú Ìwó sọ sí ọba Ọọ̀ni Òrìṣà Òòyè Ọ̀jájá kejì. Èmi ò sí láàrin àwọn ọba tó jẹ́ oníranù tàbí ọba tó jẹ́ olóòórùn. Ta ló sọ bẹ́ẹ̀ àti pé ta ló sọ bẹ́ẹ̀ fún? Olú Ìwó ni o, Ọba Abdulrasheed Olú Ìwó of Iwo land. Ìwọ̀n ló wò sùsùsùsù ló wo ojú Ọọ̀ni Ifẹ̀ Òòyè. Ìyẹn ọba yìí ni ó sọ̀rọ̀ o. Ọba yìí mà ló sọ̀rọ̀ sí ọba Adéyẹyè Ògúnwùsì, èèyàn Ọọ̀ni Ifẹ̀ Òòyè. Ó mà lálẹ́ bàbá ni o. Pálapàla ìlú àpàlà lórí kíni? Lórí ọ̀rọ̀ Yorùbá Nation o. Ó lálẹ́ bàbá ni o. Ó sọ̀rọ̀ kùbákùgbé, ó fi ránṣẹ́ sí kábíyèsí ọba ilẹ̀ Yorùbá. Ìyẹn ọba gbogbo ilẹ̀ Yorùbá, níyẹn ọba tó ẹ̀ẹ́dì gbogbo ilẹ̀ Yorùbá. Ṣẹ́rí tàbá máa sọ, ọba Rashidi yìí ti ń kọjá àyè wọn bàbá sọ, torí èyí tó kù fún wọn tí wọ́n fi tẹ́ ló kù. Àdèmá mú sítórì wọn wá fún yín sìn. Ó dà pé wọn ò mọ̀ pé rẹ́kọ̀dì wọn ó pọ̀ ńlẹ̀ bí iyẹ̀pẹ̀. A máa mú sítórì wá fún yín ẹ̀yìn. Ẹ wọ, ẹ bá mi ṣí ẹ̀, ẹ bá mi ṣí ẹ̀, ẹ jẹ́ kó lọ viral, ẹ jẹ́ kó yí àwọn èèyàn nílé lóko lọ́tún pé ọba Rashidi ti ń ṣe kíni, ó ti fẹ́ tẹ́, Olú Ìwó ti ń kọjá àyè ẹ̀. Ẹ wá gbọ́ àwọn àbùkù tó fi ń kan kábíyèsí. Wọ́n fi àbùkù kan kábíyèsí yẹn Ọọ̀ni Ifẹ̀ Òòyè nítorí ọ̀rọ̀ Yorùbá Nation. Ta nìyí ó ṣe bẹ́ẹ̀? Ọba Abdulrasheed ni o, Ọọ̀ni ti àbí Olú Ìwó ti ìlú Ìwó. But gbogbo àwọn ọmọ Yorùbá pátápátá, ẹ jáde tán o. Gbogbo àwọn ọmọ Yorùbá náà ti ẹ̀fẹ̀ kan tẹ̀ tí ń jáde náà, nítorí wípé wọ́n ti mú rẹ́kọ̀dì ẹ̀ lẹ̀, wọ́n ti bá a ṣí ìwé ẹ̀ lójú pálí, orí ẹ̀ tí ò pé ó ti ń straight. Nítorí pé lọ́wọ́lọ́wọ́ báyìí gbogbo àbẹ̀tẹ̀ àwọn ọmọ Yorùbá wọ́n ti jáde tán, wọ́n gbé gbogbo àṣírí kábíyèsí jáde ni o, ìyẹn ọba Olú Ìwó, wọ́n mú rẹ́kọ̀dì ẹ̀ jáde ni o. Ó mọ̀ pé Yorùbá ní àṣesílẹ̀ ní àbọ̀ wá bá, àbọ̀ wá bá sì ní bàbá ìtàn, tó túmọ̀ sí wípé ohun ọba ṣe ló gbà. Kò mọ̀ pé rẹ́kọ̀dì ẹ̀ ń bẹ́lẹ̀ bí iyẹ̀pẹ̀. Ẹ wá wò lọ́wọ́lọ́wọ́ báyìí, wọ́n ti mú rẹ́kọ̀dì ẹ̀ o, wọ́n ti mú pàṣẹ ẹ̀ lẹ̀. Ǹjẹ́ ẹ ti gbọ́? Ẹ jáde kẹ́ wá gbọ́ ìtàn kábíyèsí, ìyẹn ọba Olú Ìwó, tó jẹ́ pé kò fọ́nì rárá rárá. Àṣẹ ọba gòdè. Ẹ wò, ẹ ti gbọ́, ẹ wá gbọ́ ìtàn ẹ̀. Wọ́n sọ pé oyè kábíyèsí ò tọ́ sí ipò oyè kábíyèsí. Gbogbo àwọn tó bá mọ̀ ń pa ẹ̀ dáadáa, torí rẹ́kọ̀dì ẹ̀ lọ́rọ̀ mú jáde, wọ́n ní oyè kábíyèsí kò tọ́ sí ọba Abdulrasheed, ìyẹn ti Olú Ìwó, wípé nítorí pé ó jẹ́ politics, bó ṣe òṣèlú ni, òṣèlú through àwọn òṣèlú ló fi wọlé, àti through àwọn afọbajẹ ẹ ti mọ̀nà ń tówó bá ṣe. Nǹkan tára fi ń sọ wípé wọ́n ti bà àṣẹ̀ṣe ilẹ̀ Yorùbá jẹ́ nìyẹn. Ẹ̀yin náà ẹ wò, ẹ wo ọ̀nà àlùmọ̀kọ́rẹ́ tí wí ẹranko eléyìí gbà tó fi jẹ ọba náà, ó wá débẹ̀ tán sí. Ẹ dẹ̀ mọ̀ òwe Yorùbá tó sọ pé kò sí bá a ṣe máa ṣe bòlò tí ò ní rùngbẹ́, tó túmọ̀ sí wípé tó o bá wẹ̀ fún ẹlẹ́dẹ̀, á sì padà sínú eré ẹni. Ẹ wo, wọ́n padà mú sítórì wọn jáde o. Wọ́n ní wọn ò wọ́ ti ọba tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Wọ́n ti jẹ́ kó yé wa tẹ́lẹ̀ bẹ́ẹ̀, àwọn afọbajẹ gan ó ti tójú wọn mọ́lẹ̀. Ìyẹn àwọn afọbajẹ tó gbé wọlé gan, ó ti tójú wọn mọ́lẹ̀, ó ti yẹ̀yẹ́ wọn. Olúwo ti gba Olúwo yìí lẹ́sẹ̀kẹsẹ̀. Olúwo tó jẹ́ pé ó ti bá kábíyèsí ẹgbẹ́ ẹ̀, ó ti bá léwọ́ ẹ̀ṣẹ̀. Ó ń gbá kábíyèsí ẹgbẹ́ ẹ̀ lẹ́sẹ̀, ó ń ba léwọ́ ẹ̀ṣẹ̀ ni. One on one is allowed. Àbí ìyá ọba yẹn kan, ọba Olúwo. Ẹ wò ó, kó bàbá yẹn má jẹ́ pé kó má jẹ́ kí record wọn máa gùn jù báyìí lọ. Lẹ́ni tó jẹ́ pé ó ti bá kábíyèsí ẹgbẹ́ ẹ̀, ó ti bá léwọ́ ẹ̀ṣẹ̀. Kódà yàtọ̀ sí yẹn gan-an, kábíyèsí Olúwo náà tó dé mọ́ṣáláṣí tó ń yọwọ́ ẹ̀ṣẹ́ sí lèmọ́mù. Ìṣọ́ọ̀kì ẹ̀wẹ́ yẹn àṣẹ̀ṣẹ̀ bùbọ̀ ni o. Èrò ṣèbọ́ba yìí náà nìyẹn, ṣèbọ́ba Olúwo náà nìyẹn tó wọnú mọ́ṣáláṣí tó ṣe kí tó léwọ́ ẹ̀ṣẹ́ sí lèmọ́mù. Ẹ bá gbàgbé pé ó ti léwọ́ ẹ̀ṣẹ́ sọ́ba bíi ẹgbẹ́ ẹ̀ náà o. Ó fún lèmọ́mù ní pọ́ọ̀ṣì ni o, láì ṣe Anthony Joshua, láì ṣe Mike Tyson, ó fún lèmọ́mù ní o back to back. Ẹ wo, ẹ máa rí fídíò ẹ̀ dáadáa. Ṣe rí lọ́ba tó jẹ́ pé ó fún lèmọ́mù ní ẹ̀ṣẹ̀ láì ṣe Anthony Joshua. Tó bá òun ò mọ̀ pé n tó bá ṣẹlẹ̀ lénìí, n tó bá ṣe lénìí, ọ̀rọ̀ ìtàn ní bọ́dọ̀lá o. Ara àwọn sítórí ẹ̀ náà nìyẹn o. Gbogbo ìgbà tí wọ́n tún fi wà nílùú òyìnbó, ìyẹn kábíyèsí yín ọba Olúwo ni o, tí wọ́n wà nílùú òyìnbó, àmà ní record wọn yẹn náà. Àbí kábíyèsí Olúwo kọ́? Àmà ní record àwọn náà lọ́wọ́lọ́wọ́ báyìí. Bí ìgbà tí wọ́n fi wà ní ìlú òyìnbó yẹn náà, ó mà tún láwọn ìwà wèrè, ìwà wèrè, ìwà ọmọ ọ̀ta tí wọ́n ń wú o, tó dẹ̀ jẹ́ pé record wọn wà lọ́wọ́ wa. Abẹ́ ìfẹ́ ẹ mọ̀ wípé wọ́n package wọn wá sí ìlú ni, wọ́n package wọn wọlú Nàìjíríà ni, wọ́n package wọn ni o. Ẹ mọ̀ kọ́fọ̀ ìgbẹ́rọ̀ yẹn wọlé, nítorí pé ìgbà tí wọ́n fi wà nílùú òyìnbó yẹn, tí kábíyèsí ń ta Cuban, tó ń ta Cuban ni o, tí wọ́n ń ta tẹ́tẹ́ pẹ̀lú àwọn òyìnbó. Ìṣọ́kì ọba tó ń ta tẹ́tẹ́, so ọba náà fẹ́ ṣe kí ni? Ọba fẹ́ ṣogún dogójì. Ó wà ga o, tí kábíyèsí ta tẹ́tẹ́ nílùú òyìnbó. Ìyẹn tún wà nìkan kọ́ o. Lẹ́yìn tí kábíyèsí ta tẹ́tẹ́, kódà wọ́n tún ṣe kí ni? Wọ́n tún jẹ gbèsè bọ̀ níbẹ̀ ni o, tí wọ́n ń ta tẹ́tẹ́. Kódà òyìnbó tí wọ́n ń ta tẹ́tẹ́ pẹ̀lú ẹ̀, ó ṣe kí ni? Ó ń sọ fún wọn pé, "Ah, you are a yahoo, you never hear anything o." Ẹyẹ èèyàn mi ẹ̀ tí gbẹ kankan. Òyìnbó gan tí wojú ẹ̀, ó sọ fún wípé "You are a yahoo", tó túmọ̀ sí wípé níbi bẹ́ẹ̀ gan bí ó tún ti ń ta tẹ́tẹ́ yìí, wọ́n tún jẹ gbèsè ńbẹ̀ náà ni. Wọ́n tún jẹ gbèsè, wọ́n jẹ gbèsè wálé ni o, wọ́n jẹ gbèsè wálé wálé ni o. Kódà nígbà tí wọ́n dé ibi tí lèmọ́mù, tí wọ́n lu lèmọ́mù, tó gbá lèmọ́mù lẹ́sẹ̀ ní mọ́ṣáláṣí, lèmọ́mù jẹ́ kó yé wọn wípé wọ́n fẹ́ gba ìyàwó òun ni o. Ó ní odidi ọba ó fẹ́ bá ìyàwó òun sùn, ìyàwó ò dẹ̀ gbà. Bí bàbá ṣe sọ di rough ni o, àfi èsì bá sọ di agídí. Ẹwẹ́ yẹn nìyẹn, bẹ́ẹ̀ bá mi share ẹ, like ẹ, comment ẹ, tẹ̀ sójú ẹ. Ọba Olúwo ti kọjá yìí ẹ, wọ́n máa mú size ẹ fún níbikíbi tẹ́ bá wà yìí. Ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ wò ó, ire títẹ́ fún gbọ́ wa ò nídìí o. Ẹ ṣáà máa bá wa share, ẹ bá wa like, ẹ subscribe, nítorí pé tẹ́ bá ṣe ń kọ sí comment, ẹ máa bá wa kọ sí pé Yorùbá Nation ni o. God bless Yorùbá Nation, God bless my country. Ó dàbọ̀.